A kú ọjọ́ mẹ́ta, a kú àsìkò tá a wà ẹ, àsìkò yà sàn gbọ́, àní kú, àní rùn, àní ṣàìsàn. A kí bàbá wa ìránṣẹ́ Ọlọ́run alààyè. Wọ́n sì ní ká máa sọ bẹ́ẹ̀ mọ̀ pé Bíbélì ló sọ bẹ́ẹ̀ pé kò sí nǹkan tó ń jẹ́ bàbá, pé Ọlọ́run nìkan ni bàbá wa.
Ẹ, Jésù ló sọ.
Jésù ló sọ pé Ọlọ́run nìkan bàbá.
Oníkẹ́ má pèèyàn ní bàbá Mímọ́ pé Ọlọ́run èmi ní bàbá kan lọ́run tí ṣe Ọlọ́run.
Bàbá òun náà ni Ọlọ́run. Ìránṣẹ́ Ọlọ́run alààyè wọ́n ti wà pẹ̀lú wa lásìkò yìí. A ti sọ pé a máa mú wọn wá. Tá bá ti ní nǹkan tí a fẹ́ béèrè, nǹkan tó ń lọ ní ìgboro, tó ń lọ láàrin ìlú tó rú wa lójú, à á pè wọ́n, à á wá wọn lọ, à á bá wọn sọ̀rọ̀. Wọ́n yìí sì fi ara wọn lẹ̀ fún wa. Lágbára Ọlọ́run, ẹ̀yin náà ẹ̀ ní tẹ́, ẹ̀ ní tí, ẹ̀ ní dèrò ẹ̀yìn. Ìránṣẹ́ Ọlọ́run alààyè, ní àsìkò tá a wà yìí, nǹkan ti dàrú, àbí tá a fẹ́ tanra wa lókù, torí pé ìṣọwọ́ tí àwọn ọ̀dọ́ fi ń wá owó ó ti wá lágbára báyìí. Owó ti wá di pé tipátipá, ó ti di tìkúùkù. Ẹ máa rọ ọmọ ọdún 15, ọmọ ọdún 16, a ní dandandandan òun fẹ́ di mílíọ̀nìà, òun fẹ́ di bílíọ̀nìà. Wọ́n ti wá ń tọwọ́ bọ̀ nǹkan tí yẹn tọwọ́ bọ̀, wọ́n ní yahoo yahoo, gbogbo ẹ̀ ló gba yín sìn. Ẹ bá ti ó lékè ńkà, ó lágbára. A wò pé àbí àpẹẹrẹ pé òpin ayé ti fẹ́ dínà ní gbogbo eléyìí táwọn wé ni, àbí kí gan Bíbélì sọ nípa à ń sẹ́só, à ń lu jìbìtì, à ń ṣe ritual? Kí ni Bíbélì sọ ń pa ẹ̀? Ìmọ̀ràn wọn lè fẹ́ gba àwọn ọ̀dọ́ lórí ọ̀nà àpáwówè?
Praise the Lord.
Hallelujah.
Amen. Ohun tá a gbé lọ́wọ́ kọ́ là ń òun kọ́ là ń polówó rẹ̀. Èdè àṣà èdè Yorùbá tàbí orílẹ̀-èdè Yorùbá tàbí jíjẹ́ ẹ̀yà Yorùbá, ẹ̀yà tó níkùnkùndùn ni. Ní ìtumọ̀ pé ẹ̀yà tó nítumọ̀, tá a bá sọ nípa ẹ̀tọ́, ìwà, ojúṣe, bó ṣe yẹ kó rí, orílẹ̀-èdè bí Yorùbá ṣọ̀wọ́n títí dé irú ọgbọ́n tá a tún fi ṣe ra wa yìí. Yorùbá mà lówe abẹ́mọ̀ ẹgbẹ́ à ń lo òwe Yorùbá ni ayé ò ní rí bó ṣe rí yìí. Yorùbá wípé bó o láyà ó ṣèkà. Yorùbá wípé ìkà ò ṣe tiẹ̀ bẹ́ẹ̀. Yahoo yahoo lẹni àgbàmọ̀ràn lé lórí. Kí ni à ń pè ní yahoo gan? Wọ́n láwọn yahoo kan wà tó já sí pé wọ́n lè wọ́ owó olówó lákàntì ẹ̀ tó níye báyìí sákàntì, tó bá débẹ̀ á kàn gbọ́ alert zero ni, tó já sí ìròyìn ìbànújẹ́. Olè tó dídì lọ jalè, tó lọ jí nǹkan oníkan, tó lọ tọ́jú ẹ̀, tó bá débi tó tọ́jú ẹ̀ sí tí ò bá, ìbànújẹ́ máa mú. Despite the fact pé nǹkan ló ṣiṣẹ́, how much more owó tó gbé pamọ́ sílé ìfowópamọ́? Ẹ jẹ́ kí sáré sọ ilé ìsà. Àwọn báǹkì yẹn gangan ni wàhálà wà lọ́rùn ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ báǹkì ló fún wọn lọ́wọ́. Ó ṣẹlẹ̀ sí àwọn mi nígbà táwọn ṣẹmọ̀ àwọn bankers, mi ò dárúkọ báǹkì ẹ o, mi ò dé family ẹ, so mi ò dé ní any case pẹ̀lú ẹ. Bank in general, wọ́n mọ who is you among the customer. Àwọn kan dẹ̀ ń pè ìyàwó mi, wọ́n dẹ̀ ń fún ní detail account ẹ̀ nígbà táwo bá account yẹn ṣe bó ṣe rí nígbà yẹn. Ṣe understand? Mọ́mi lọ bẹ̀ lọ́jà, mo ní go there, kó lọ fòpin sí wèrè yẹn. Ṣe pé látọjọ́ ẹ̀ nonsense yẹn ò ṣẹlẹ̀ mọ́. Ẹ jọ̀ọ́, báwo la ṣe fẹ́ gbọ́? Let me tell you this: kò sí owó mi tó lè rá ní bank, báǹkì yẹn máa sanwó yẹn kí n tó jáde. Mi ò fẹ́ máa connection tó ní. Ó jẹ́ yahoo ló yọ o, kò jẹ́ yahoo ló yọ o, ìgbàgbọ́ mi ni pé I entrusted my money into your bank, kó wà lọ́dọ̀ ẹ, màá wá gbọ́ alert zero, á jẹ́ pé o ò fi àgádágodo sí báǹkì ẹ tó. Mo máa ń sọ, tó máa ń sọ pé yahoo gbowó báǹkì, yahoo á gbowó tèmi báǹkì, that bank will stop operation that day. Gbogbo sójà tẹ bá níláyé ẹ lọ kó wá. Àpọ́sítélì lèmi o, mi ilé ṣe ìránṣẹ́ Ọlọ́run bó agbá etí ẹ̀ kó kọ̀tọ̀ tó sí lọ́nà. You cannot just slap me, torí o tí Bíbélì sọ ni pé ẹ má ṣe fi ọwọ́ kan ẹni àmì òróró mi, ẹ má sì ṣe wòlíì mi ní ibi. Ṣé mọ̀, tá a bá ń sọ̀rọ̀ yahoo gbowó, àníṣaláì sọ ti báǹkì kan ti ń jáwó yẹn. Ṣé orí títì ni yahoo ti ń gbowó ni? Kẹ́yìn báǹkì kẹ́ lọ secure báǹkì yín properly kí yahoo má lè wọnú ẹ̀. Tí yahoo bá ṣe ń gbowó lówó ní báǹkì, á jẹ́ pé you bankers are not qualified to be a confirmed bank or whatever.
Come to yahoo. Ọmọdé ló ń ṣe yín. Yorùbá wípé ọmọ ti kú, ìyá ò gbọ́. Ẹ jẹ́ kí n address àwọn ọmọ yahoo àtàwọn ìyá wọn, because ọ̀pọ̀lọpọ̀ ìyá ló ń pa àwọn ọmọ yẹn. Orí social media aláwa yìí, wọ́n sọ fún wa pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyá yẹn gan dàbẹ̀ pé wọ́n tún ti ń kó Yahoo Mothers Club jọ, níbi tá ti ń fi agbára yé òkùnkùn tí àwọn ọmọ yẹn lẹ́yìn. Àwọn kan ti ẹ̀ sọ pé owó wa tó wà lọ́wọ́ òyìnbó làwọn ọmọ wa ń gbà bọ̀. Nígbà tọmọ mi bá fẹ́ kú tó ń gbó bí ajá, ẹ wo àwọn ọ̀dọ́ wọ̀nyí bí wọ́n ṣe ń ṣẹ́kù. Ẹ kọ́kọ́ fún wa ní Jeremiah 17:11. Ẹ gbé sókè kó já dáadáa. Jeremiah chapter 17 verse 11. Ọ̀pọ̀ pásítọ̀ ló embrace yahoo guys tó ń gbàdúrà fún wọn. So mama address yahoo ìyá wọn, mo ti address bank yahoo ìyá wọn àtàwọn olùṣọ́ àgùntàn wọn papọ̀. Yes.
Bí àparò tí ń sàbà lórí ẹyin tí kò yín.
Bí àparò ti ń sàbá lórí ẹyin tí kò yín.
Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni ẹni tí ó kó ọrọ̀ jọ.
Ẹ máa gbọ́, yálà o fẹ́ ṣoògùn owó, o fẹ́ pa ọmọ lọ́mọ, o fẹ́ mú ẹ̀yà ọ̀ sanwó pé kí wọ́n lọ bá pa odidi èèyàn, kí wọ́n yọ ọkàn rẹ̀ wá, kí wọ́n gé ibi ìkọ̀kọ̀ rẹ̀ wá, níbi ìkọ̀kọ̀ tó gbà wá sáyé. Abẹ́ ìyá ò yàtọ̀ sábẹ́ ìyá ẹlòmíì tó ní kan lọ gé fún ẹ, àbí ọmọ ẹlòmíì ọmú ló sì mú dàgbà. Á kí ló ń ṣe Áfíríkà gan yàtọ̀ ẹ̀sà ọ̀rọ̀ yìí ó ṣe rí network ẹ̀ ń wá. Anybody nínú ayé tó bá ṣoògùn owó, ó máa jóná lọ́run. Then ẹni tó rí ẹ̀ ò bá pé ló ń ṣoògùn owó. Brain ẹ, jẹ́ kí n sọ ilé fún ẹ, gbogbo nǹkan ẹ̀yà tó wà lára brain ló wà validated jù. Tá a bá ti yọ ẹ̀mí, your brain faculty is very very essential, very very important. Alágbára má lérò ní ọ̀pọ̀lọpọ̀ ráàyè ronú. If you can think enough, what you have is enough. Àìráàyè ronú ṣe mọ̀, òun ló máa mú yẹn lọ yahoo, yagbá yahoo yakoko. Bí àparò ti ń sàbà ẹyẹ àparò, ẹyẹ ẹlẹ́yin ló máa ń wá kiri, á wá sàbà lórí ẹ̀. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni ẹni tí ó kó ọrọ̀ jọ, ẹgbẹ́ sókè.
Ṣùgbọ́n tí kì í ṣe ní òdodo.
Ó kó ọrọ̀ jọ kì í ṣe ní òdodo yá.
Yóò fi sílẹ̀ lágbede méjì ọjọ́.
Yóò fi sílẹ̀ ní agbede méjì. Ìyẹn ni pé kò ní fìfì ní ẹ̀jẹ̀. Ẹ wo àwọn ọ̀dọ́ wọn bí wọ́n ṣe ń ṣọ́kú. Tó bá jẹ́ pé wọ́n ń ṣe yahoo yẹn, tí ìyá ò gbà, tí bàbá ò gbà, tá à ń pè wọ́n, tá à ń jẹ́ kó yé wọn, ó dẹ̀ wá léwu débi pé ọmọ mi gan, ìyá ẹ̀ tó embrace ẹ̀ ló padà lò lọ sọ́dọ̀ àwọn olóògùn owó. Kí ló fẹ́ mú mi ṣoògùn owó? Bàbá mi máa ń sọ̀rọ̀ kan nígbà tí bàbá mi wà láyé. Àwọn chief méjì kan wà ládùúgbò wa, wọ́n lówó gan. Àwọn méjèèjì yẹn, wọ́n ní ọ̀dẹ̀ lára ọmọ wọn. Ìkíní ní ọ̀dẹ̀, ìkejì ní ọ̀dẹ̀. Tọ́ba wá ń sọ̀rọ̀, bàbá mi yẹn ṣolòṣì, ṣùgbọ́n àwọn yẹn ṣe màá tó ṣògùn owó. Bàbá bá máa sọ pé mi ò lo ògo ọmọ mi, mi ò jáyé ọmọ mi má wáyé. Mo mọ̀ pé bàbá mi ń pòwe fún wọn pé wọ́n lògo ọmọ wọn, wọ́n bà orí ọmọ wọn jẹ́. Èmi náà di ọ̀rọ̀ yẹn mú. Èmi Apostle Jacob Ọmọtọ́ṣọ́, the one with God, mi ò ní gbẹ̀gbẹ́ ayé tí ó mú mi lògo ọmọ mi. Ọ̀pọ̀ òbí ti lògo ọmọ ẹ̀. Ọmọ yahoo pẹ̀lú agbára òkùnkùn tó ń tọwọ́ bọ̀, ó ti bà yí àwọn ọmọ ẹ jẹ́. Ṣé o mọ̀ pé owó èèyàn lè lówó, owó ò ṣe é dáná? Wà á ní mọ́tò gbì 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 gbì, jẹ̀gàn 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 jẹ̀gàn, gbì gbì gbì, wà wá sí sáàgì, ayé a máa rí pàǹtí ẹ. Useless guy. Owó òṣìwò ló ní? Owó wo ló ní tọ́ka ẹ̀ ò balẹ̀? Owó wo ló ní tá ìjẹ̀nu wá ń bá ẹ lóru? Owó wo ló ní tó panilẹ́kún? Owó ìbànújẹ́ wo ló ní tó sọ pé ìyàwó? Tá a bá lè ronú ara wa, ẹ má jẹ́ afa ohun tó jù wá lọ. Ẹ sà lórí bẹ́ẹ̀dì yín, ó kéré tán ẹni mẹ́ta mẹ́rin lè sùn mẹ́. Ṣùgbọ́n ṣe rí, Yorùbá ní tí náà ò bá láwo, òwe ni o, wọ́n ní kò lè gòkè odò. Kò sí nǹkan tó wà láyé tí ò nípìnlẹ̀. Àwọn tó embrace àwọn guys wọ̀nyí, àwọn gangan làbárí bá wí. Mo ti sọ lẹ́ẹ̀kan, àwọn báǹkì kan wọ́n máa ń support Bẹ́ẹ̀ ni, nígbà táwọn pásítọ̀ kan, àṣírí kan lánàá, àbúmọ̀parọ́.
Ọjọ́ ẹsẹ̀ papọ̀.
Praise the Lord. A wà ní beach lánàá. Bá a ṣe ń dé beach báyìí, àwọn mọ́tò kan park sí etí òkun. Gbàgbé ẹ̀, mi ti ẹ̀kọ́ sọ anything bọ̀. Ń gbà tá a bọ́lẹ̀, táwọn àwọn ọmọ 17, 16, àwọn ọmọ 19, pásítọ̀ kan ló wà láàrin wọn.
Aṣọ tó gbé sọ́rùn, tí bá dárúkọ aṣọ yẹn, ti mọ ìjọ yẹn. Bẹ́ẹ̀ ló ń pò yìí tó ń fọrí fún wọn. Wọ́n á sọ fún wọn tó wà bẹ́ẹ̀ pé àwọn ọmọ yahoo rẹ̀, pásítọ̀ yóò dẹ̀ lè fọrí fún àwọn ọmọ tiẹ̀. Wọ́n máa gbé mọ́tò fún ẹ, bàbá pásítọ̀, bò wá lálẹ́ gbẹ̀yìn ni. Mi ò ṣe pé mo ń sọ òdodo ni. Àwọn kí ló dé tá a bá òdodo nínú ilé Ọlọ́run mọ́? Ibi tó yẹ ká ti bá òótọ́. So àwa là ń pọ̀ wọ́n. Bọ̀dá wa ọmọ yahoo, kí ló máa ń jẹ láàárọ̀? Báwo ló ń jẹ ṣe pọ̀ tó? O lè jẹ oúnjẹ 10,000 lọ́sàn-án kọ́, lálẹ́ ńkọ́? Ó dá ilé tó kọ́ pamọ́ yẹn, ìwọ kọ́ ló nílé, gbogbo wa ni tenant. Àtiwọ́ bàbá onílé tó ń gbọ́ mi, you are a tenant inside the house. Ibòji àti pósí ní ilé ènìyàn téèyàn ó gbé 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 tí ó jẹ àmọ́ yàn tí wọ́n wò mọ́ra wọn. Ẹ̀yìn bó la ń lọ tá a rọ́kọ̀. Àmọ̀ràn mi ni pé ẹ jẹ́ kó ní kálukú bẹ́ẹ̀ ni wípé ẹ jẹ́ kí owó iṣẹ́ yín kí ó tó fún yín. So ẹ jọ, Ọlọ́run á ràn yín lọ́wọ́.
Àmín, àmín. Ọlọ́run á ràn yín lọ́wọ́. Ẹ gbọ́, wọ́n ní Ọlọ́run á ràn yín lọ́wọ́. Wọ́n ní ìmọ̀ràn àtàtà ni wọ́n gbà yín, ẹ jẹ́ ká mú un.
Lẹ́ẹ̀kan ṣiṣẹ́, gbogbo ènìyàn tẹ́ bá fẹ́ open account, ẹ sì ti bank manager yín down, ẹ sọ fún pé what is your guarantee over my account that yahoo kí ló dé tẹ̀yìn báńkì ò ṣe sí pé we are ensuring you that yahoo will not tap your money? Yahoo á withdraw owó ọlọ́kadà ìkan lọ́jọ́ kan, 15,000, 20,000 bíbí kan ni yahoo withdraw. Èlò lọ́lọ́kadà rí lójúmọ́? Ọmọ yẹn dẹ̀ sunkún débẹ̀ pẹ̀lú àkànpọ̀ aṣọ bí aṣọ ọlọ́dẹ. Ṣé mọ̀ pé àwọn báńkà yẹn gan, ìgbéraga tó wà lára ẹlòmíì. Mo kàn wo Nàìjíríà títí, ọ̀rọ̀ wà kò sáàyè. Mo wo Nàìjíríà títí títí títí, tẹ́ ẹ bá dé báǹkì, wọ́n á máa ṣe bíi pé wọ́n wà ní army barrack. Àwọn army barrack tó ṣe gàràgàrà. Tẹ́ ẹ bá dé ministry, local government, wọ́n á máa ṣe bí ẹgbẹ́ wà ní army barrack. Ìgbéraga ni gà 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 gà. Àwọn báńkà yẹn, èló lẹ́ gbà lóṣù? Èló lẹ́ gbà? Ọmọ ló máa tún wá complain pé òun mọ̀rá láti wọ́n ní ẹ kò sí lè tó kàn ẹ́. Wàá sọ fún mi pé kò sí lè tó kàn ẹ́. That bank will start operation with immediate effect. Orí ẹ̀rọ ayélujára lèmi wáyé. No, nobody can try that with me. God bless you, sir. Ọ̀rọ̀ yẹn ó irritate ènìyàn ni mo fi ń sọ̀rọ̀ jáde lẹ́nu. Any bank tí wọ́n bá gba owó ẹ̀ ń bẹ̀, àwọn ló máa sanwó yẹn fún ẹ, because ọ̀dọ̀ wọn ló fowó sí. Kò jù bẹ́ẹ̀ lọ.
Yá, kò jù bẹ́ẹ̀ lọ. Ìmọ̀ràn àtàtà rèé àti fún àwọn yahoo yahoo àtàwọn onílé ìfowópamọ́ àtàwọn òbí wọn, òjíṣẹ́ Àtàwọn pásítọ̀ wọn.
àwọn pásítọ̀ yín.
Òjíṣẹ́ Ọlọ́run ti gbà á mọ̀ràn, ẹ jẹ́ á mú lò nítorí ẹnìkan, torí ọ̀la ni.
Amen.
Ẹ lè fẹ́ bá wòlíì sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ayé yín, ìgbésí ayé yín, nǹkan tó dùn yín lọ́kàn, nǹkan tí ó rú yín lójú, ẹ pè wọ́n sórí nọ́mbà yìí: 08066373044, 08066373044. Ẹ jẹ́ ìpínlẹ̀ kan sí: 08066373044. Àwọn ni wọ́n á gbé. Ẹ pè wọ́n, ẹ má tijú. Báyọ̀ pé ẹ̀yin tẹ̀lé wà ní òkè òkun ní, ẹ fi +234 sí, kó wá jẹ́ 8066373044, +2348066373044. Àdúpẹ́ fọlọ́run.
YouTube.
YouTube Ọmọtọ́ṣọ̀.
Jacob
Ọmọtọ́ṣọ̀ yẹn máa ní h, ó máa jẹ́ OMOTOHO.
TOSHO.
Bẹ́ẹ̀ ni, Ọmọtọ́ṣọ̀.
Jacob Ọmọtọ́ṣọ̀.
Ẹ fi h, ẹ fi sí Ọmọtọ́ṣọ̀ yẹn.
Jacob Ọmọtọ́ṣọ̀ on YouTube.
Bẹ́ẹ̀ ni. On YouTube. Ẹ bá fẹ́ wo gbogbo nǹkan tó ti ṣe tẹ́lẹ̀, ẹ ṣé.
Thank you.
Ẹ ṣé. Olúwa wà pẹ̀lú wa. Ire o.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.